Emir Kano, ẹ̀ gbọ́, ó ní ṣe bí ẹ ti yọ subsidy, owó dẹ̀ ń wọlé dáadáa, kí wá ló tún wá fa owó tẹ́ ẹ tún ń yá kiri báyìí? Ó ní kí ló fa owó tíjọba ń yá, tí wọ́n ń yáwó, tí wọ́n ń yáwó kiri? Ah, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Tẹ́ ẹ bá gbàgbé, àná àbíjẹta kọ́ nìyẹn ni ààrẹ ni wọ́n tún lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wípé kí wọ́n bá wọn buwọ́ lu owó kan tó lé ní $500 million, pé àwọn fẹ́ yá owó yẹn, àwọn fẹ́ fi ṣe Badagry Sokoto Super Highway. Bóyá lè lọ́wọ́ àfà o tí Emir Kano Sanusi tó fi ní èmi náà wà nú àwọn tó support pé ká yọ subsidy, torí ẹ lè mọ̀ fi gbogbo tẹ bá ń generate kẹ́ ẹ lẹ́ẹ̀ fi mọ̀ fi service gbèsè, kẹ́ ẹ mọ̀ fi san gbèsè. Ó dà bẹ́ẹ̀ ṣe yọ, ṣùgbọ́n èwo wá lówó tẹ tún wá ń yá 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 báyìí? Ẹ ti ń rówó ń bi subsidy, kí lẹ̀ ń fowó subsidy, kí lẹ̀ fi ń ṣe? Ẹ̀yin èèyàn, ìkànnì yẹn, ọ̀rọ̀ dójú ẹ̀, àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè now. Àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu, àwọn ọmọ ológun gangan ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí ìjẹta ni wọ́n kó àwọn civilian, àwọn ex major general, òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ l'Aso Rock, tíyàwó ẹ̀ ń sunkún tẹ́ ẹ rí, wọ́n kó gbogbo àwọn èèyàn wálé ẹjọ́. Àwọn iléeṣẹ́ ológun, wọ́n ti inaugurate court martial tí ó gbọ́ ẹjọ́ àwọn ọmọ ológun tí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba. Kódà wọ́n kó gbogbo wọn wá ilé ẹjọ́, inaugurate àwọn committee yẹn tí wọ́n gbọ́ ẹjọ́ wọn. Wọ́n lọ́mọ ológun ni ó gbọ́ o. Luxurious bus ńlá ni wọ́n fi rù wọ́n wá sí ilé ẹjọ́. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Ṣé wọ́n gbà àwọn akọ̀ròyìn láàyè láti wọlé àbí wọn ò gbà wọ́n láàyè? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Ẹ mọ̀ wípé eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Àwa dẹ̀ fi ṣèlérí fún yín wípé gbogbo tá a bá rí tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, àwa ò fi tú ẹ̀yin èèyàn létí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, àtìgbà tó ti di wípé wọ́n náà fẹ́ gbàjọba ẹ̀ láti ń fẹ̀yìn èèyàn ní update, ṣùgbọ́n ọ̀rọ̀ ti débi ẹjọ́ báyìí, ẹ̀já tún gbé yín débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáńlá yìí ibi tẹ́ ti ń wò wá. Ọ̀rọ̀ tó ń lọ náà rèé lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Gbogbo ẹ̀yin ẹbí wa lágbolé Àràbà, mo tún kí yín bò lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà tó jẹ́gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ ń rí ìkànnì wa, kì bá jórí Facebook lẹ́tí ń rí, kì bá jórí YouTube, kì bá sì jórí TikTok, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságbolé Àràbà Tẹlifíṣàn. Ilé wa dùn o. Bẹ́ẹ̀ ṣe wá ń wọlé yẹn, ẹ mọ̀ bá wa share ẹ̀ sí gbogbo ibi tí àwọn èèyàn tí wọ́n ti lórí ọ̀fẹ́ láti rí, káwọn ẹlòmíràn lè jàǹfààní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, láì dé ìnà pẹnu, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Emir Sanusi ń tó sọ o lórí ọ̀rọ̀ wípé owó tíjọba Nàìjíríà ń yá lọ́wọ́ yìí, pé àà pé kí dẹ̀ ló dé. Ẹ máa gbọ́ o, headline rèé o: "Sanusi to FG, why are we borrowing after subsidy removal?" Kí ló dé tẹ́ tó ń yáwó lẹ́yìn ìgbà tẹ́ ti yọ subsidy tán? Ẹ sáà sanwó fèèyàn kankan mọ́, ó tún wá sí di pé ẹ wá ń borrow, borrow, borrow. Now, ẹ wá máa gbọ́ o, Emir Sanusi ló sọ̀rọ̀ o. The Emir of Kano, Muhammadu Sanusi II, has raised concern over the federal government's continued reliance on borrowing despite the removal of petrol subsidy. Speaking during an interview on News Central TV on Friday, the former governor of the Central Bank of Nigeria, CBN, warned that weak fiscal discipline could undermine the gain expected from recent economic reform. Now, Emir Sanusi wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní tòótọ́ ìjọba ti gbé gbèsè, wípé náà wà nú àwọn tí ó support pé wọ́n gbọ́dọ̀ yọ subsidy o, pé ẹ lè mọ yáwó yáwó, kẹ́ mọ́ fowó ìtẹ́ ìnílé, kẹ́ mọ́ fáwọn èèyàn kan, káwọn kan kankan mọ́ kó yẹn sápò. Ó ní ṣùgbọ́n n tóun expect pé ìjọba ti gbé àwọn ìgbésẹ̀ kan. Kódà ó ní pàápàá lórí ọ̀rọ̀ rate owó dọ́là, ó ní wọ́n gbé gbèsè tó dáa lórí gbogbo yẹn. Ó ní ṣùgbọ́n ìgbà tẹ́ ti yọ subsidy tán, owó yíyá kò àtúnyẹ kó ṣẹlẹ̀ mọ́. Ó ní torí ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ lápò ìjọba, pé ìjọba lówó lọ́wọ́, wípé kí wàá ló tún wá fà á tó wá tó di pé ẹ̀ wá ń yáwó, ẹ̀ yáwó eléyìí, ẹ̀ yáwó, pé àti wá depend lé kásà mọ́ yáwó, ká mọ́ yáwó. Oríṣiríṣi àwọn èèyàn náà sì ti ń sọ̀rọ̀ pé owó tí ìjọba kan yá tí wọ́n ń yá yìí, àwọn ọ̀ràn tá àti ìbí àwọn gan ó ṣe kí ni wọ́n ó san nù tó wà nílẹ̀ yìí. Kọ́lọ́n kó ṣàánú wa. Tẹ́ bá ní kẹ́ẹ̀dẹ̀ mọ́ wo gbèsè tí Nàìjíríà jẹ, owó ń pọ̀ o.
Owó òun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ó ṣe kí ni, ó pọ̀ o. Bóyá náà ló wá mú Emir Sanusi tó náà wá fi wòye, pàápàá jùlọ the recent loan tí ìjọba àpapọ̀ tí wọ́n gbé lọ sílé aṣòfin wípé kí wọ́n bá wọn bọwọ́ lù pé àwọn fẹ́ ṣe ọ̀nà kan láti Badagry, Badagry Sokoto Super Highway. Wọ́n ní lọ́nà yẹn wípé owó táwọn fẹ́ yá yìí làwọn fẹ́ fi ṣe. Ṣùgbọ́n Emir ní no, kò yẹ ká máa yáwó mọ́, owó ń bẹ. Kódà oṣù tó kọjá kọ́hún, owó tí wọ́n níjọba àpapọ̀, ìpínlẹ̀, local government tí gbogbo wọn tí wọ́n pín ń lọ bíi 2 trillion, pé owó ń bẹ lápò ìjọba, èwo wá tún wá lówó yíyá yíyá yíyá. Now, ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí Emir Sanusi tó tún sọ o. Ẹ wá mọ̀ gbọ́ o. Ó ní we cannot continue supporting foreign refineries as an oil producing country while our own refineries are not functioning. He, however, acknowledged recent improvement in the sector, noting that Nigeria is beginning to shift from heavy reliance on import to domestic refining and export. Today, we have our own domestic refinery. We are no longer importing petroleum products. We are even exporting to Europe. That is a positive for the economy, he added. Despite backing the policy direction, the former CBN governor questioned the sequencing and timing of the reform. Ẹ tún gbọ́, ó tún pèdè kan lórí pé sákòókò tíjọba yọ subsidy, ṣé right time ni àbí right time kọ́? Wọ́n sọ̀rọ̀ lórí ìyẹn náà ló fi wá mẹ́nu kan ọ̀rọ̀ pé ẹ sáà ń yáwó, ẹ̀ ń yáwó, ẹ̀ ń yáwó. À, owó yíyá tẹ̀ ń yá yìí, kò yẹ kẹ́ ẹ mọ́ yáwó mọ́ o. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rí sí i? Ìjọba àpapọ̀ tún kọ̀wé míì, wọ́n kọ́ lọ sọ́dọ̀ àwọn ọmọléègbìmọ̀ asòfin wípé kí wọ́n tún bá wọn bu ọwọ́ lu owó tó lé ní $500 million, wípé àwọn fẹ́ ṣe Badagry Sokoto Super Highway. Ẹ gbọ́, ṣé kí wọ́n yáwó? Ṣé kí wọ́n máa yáwó lọ? Emir sì ń béèrè béèrè pé kí wàá lórí tẹ̀ tó ń yáwó yáwó, owó ń bẹ́ ńlé. Bó ló ṣe rí, ẹ̀yin èèyàn? Ṣé kí wọ́n máa yáwó lọ? Ọ̀rọ̀ tí Emir tó sọ nìyẹn o, pé òun ò fọwọ́ sí kẹ́ ẹ máa yáwó, máa yáwó, máa yáwó, máa yáwó, pé ibi tá a dẹ̀ dé dúró yìí, kò yẹ ká sì tún máa ṣe kíni, ká máa yáwó mọ́, torí owó ṣe kíni, owó ń bẹ ńlé, látàrí wípé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń rí òbítíbitì owó látàrí subsidy èyí tí wọ́n yọ kúrò lórí owó epo, pé fúndìí èyí o, kò yẹ kíjọba kó sì tún máa yáwó mọ́. Ìdí rèé tí Emir Sanusi fi ń béèrè pé, ah ah, after tẹ́ yọ subsidy tán, kí ló tún fowó tẹ́ ẹ̀ tún yá? Tẹ́ bá dẹ̀ wo owó tí Nàìjíríà tí wọ́n jẹ, ẹ máa gbọ́ wàsà, December 2025, external debt reached approximately $51.86 billion. Dollars ni, kì í ṣe náírà. Tá a bá wá sí owó yẹn as at December 2025 ni o, tá a bá wá sí owó yẹn ní gbèsè tí Nàìjíríà jẹ báyìí, tá a bá calculate ẹ̀ sí náírà, ó ti ń lọ sí 159 plus trillion. Òbítíbitì owó gbèsè, foreign debt ni o, kò tí ì mọ́ tàwọn abẹ́lé o. Owó tí Nàìjíríà ti yá lókèrè, ẹ̀yin náà lè Google ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí debt management, ó wà ń bẹ̀, kì í ṣe nǹkan tó hide. Wọ́n lé owó tó jẹ́ owó ilẹ̀ òkèrè tí Nàìjíríà tá a jẹ àwọn orílẹ̀-èdè òkèrè, gbèsè òkèrè, ó jẹ́ 159.28 trillion As at December 2025. Ṣùgbọ́n láti December títí dèní, èló ni ìjọba tó ti yá? Ẹ̀ tún wá sí mọ́ ìyẹn lápá abẹ yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu, wọ́n kó wọn wálé ẹjọ́ òun. Àwọn ọmọ ológun là ń sọ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjẹta àbíjẹrin kọ́ nìyẹn ni wọ́n kó àwọn civilian, àwọn retired, kí ni wọ́n ń pè wọ́n, àwọn ọmọ ológun, àwọn civilian. Ẹ má gbàgbé ex governor Bayelsa ń bẹ ń bẹ, ṣùgbọ́n bó kàn tiẹ̀ pé ìyẹn ti ìgbé àfẹ́wé bàbá ti gbé rántí ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n rí mú, wọ́n ṣe kí ni, wọ́n kó gbogbo wọn, wọ́n kó wọn wálé ẹjọ́ ìyẹn níjẹta, tí ilé ẹjọ́ sì ti pàṣẹ wípé kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ fi wọ́n sí àhámọ́ lọ́dọ̀ àwọn àjọ DSS. Iléeṣẹ́ ológun, wọ́n inaugurate court martial tí ó gbọ́ ẹjọ́ àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba. Nigeria military inaugurate general court martial, begin trial of coup suspect. Now, èmi ní gbogbo àwọn ọmọ ológun, Major General Bampa, nǹkan nǹkan, gbogbo wọn yẹn, NAPDAP, gbogbo wọn, wọ́n ṣe kí ni, ẹjọ́ ti bẹ̀rẹ̀. Kódà luxurious bus ńlá ni wọ́n ní wọ́n fi rù wọ́n wá sí ibùdó àwọn ọmọ ológun tó wà lásòkòrò, tí wọ́n ní wọ́n ti inaugurate àwọn committee yẹn tí ó gbọ́ ẹjọ́ àwọn ọmọ ológun. Kódà ìwé ìròyìn, gbogbo ìwé ìròyìn ló ti fẹ́ gbé. Ẹ mọ̀ gbọ́ o. The Nigerian military on Friday inaugurated a general court martial to try officers accused of plotting a coup to remove President Bola Tinubu government from office unconstitutionally. The News Agency of Nigeria now reports that the accused officers were brought to the venue of the sitting, the Guard Brigade Scorpion Mess, Asokoro, at about 8:53 a.m. under tight security. Wọ́n ròyìn bẹ́tú ààbò yẹn bó ṣe lágbára tó. Kódà gbogbo àwọn oníròyìn tí àwọn náà tán rò pé àwọn ò lórí ọ̀fẹ́ láti wọlé, wọ́n ní wọ́n gba àwọn akọ̀ròyìn o pé kí wọ́n wọlé, ṣùgbọ́n wọ́n fààyè gba àwọn lọ́ọ̀yà lélẹ̀, tó túmọ̀ sí wípé gbogbo àwọn ọmọ ológun tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fẹ́ gbàjọba yìí, automatically àwọn wọ́n fààyè gbà wọ́n kí wọ́n mú àwọn agbẹjọ́rò wọn wá. Ẹ wá máa gbọ́ o. Journalists, however, were denied access to the now. Several civil lawyers were observed arriving at the venue ahead of the inauguration, suggesting the presence of legal representatives for the accused. Eléyìí túmọ̀ sí pé wọ́n gbà wọ́n láàyè káwọn agbẹjọ́rò kí wọ́n dúró fún wọn nínú court martial èyí tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé kalẹ̀. Eléyìí túmọ̀ sí pé àwọn tó jẹ́ civilian, ẹjọ́ wọn ti bẹ̀rẹ̀, àwọn ọmọ ológun náà, ẹjọ́ wọn ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kí ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ àwọn ará abí tí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba? Mo rántí àwọn ọ̀rọ̀ kan tó jáde o. Ẹni tó jẹ́ defence minister, Major General Christopher Musa, retired, ó sọ ọ́, ó lóun náà wà nú àwọn tí wọ́n fẹ́ pa. Ó wá pèdè kan, ó lẹ́ni tó bá rò ó tó jọ́mọ ológun tó lóun fẹ́ gbàjọba pé wọ́n mọ consequences. Mi ì lè gbàgbé ọ̀rọ̀ yẹn, pé wọ́n má bá jáde ẹ̀, pé tí wọ́n bá jẹ́ lọ, wọ́n kú oríire, ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀ jẹ́ lọ náà, wọ́n kú oríire, pé wọ́n mọ consequences tí ó jẹ́ àbájáde ìgbésẹ̀ tí wọ́n gbé. Ó wá pèdè kan, ó ní ìjọba ò tọ́jú ọmọ, yóò tọ́jú ìyàwó. Èdè yẹn a sì máa ring lórí mi. Eléyìí túmọ̀ sí pé ṣùgbọ́n court martial ẹ ṣáà ìjà máa wọ ẹjọ́ yẹn bó bá ṣe ń lọ. Àwa ó gbìyànjú lórí ìkànnì wa mì ká máa fún ẹ̀yin yẹn ní update bí gbogbo ọ̀rọ̀ yẹn bó bá ṣe ṣe kíni, bó bá ṣe ń lọ. Ibi tọ́rọ̀ wọn dé dúró lónìí nìyẹn. Court martial ti ṣe kíni, ó ti bẹ̀rẹ̀. A máa fún yín ní update. Ẹ bá wa share ẹ, ẹ ṣáà dúró sórí ìkànnì wa kẹ́ ẹ máa gbọ́ update bí gbogbo nǹkan bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ wọn. Ẹ já ọ̀rá fi eléyìí mọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà, báwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.